Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
And praise the living Jesus.
Hallelujah.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ayérayé, a gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Everlasting, we exalt you because you are God.
Ògo ni fún orúkọ yín.
Glory be unto your name.
Àdúpẹ́ fún tẹ̀ tí ṣe nínú wákàtí ọ̀nà àbáyọ.
We thank you for what you are doing in Solution Hour.
Àdúpẹ́ fún ọwọ́ agbára yín èyí tẹ̀ tí ń nà.
We thank you for your mighty hand that you've stretched.
Àdúpẹ́ fún ìṣẹ́gun yín.
We thank you for victory.
Àdúpẹ́ fún ìbùkún yín.
We thank you for your blessings.
Olúwa, gba ọpẹ́ wa.
Accept our thanks, O Lord.
Kristi ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa.
Christ, Son of God, accept our thanks.
Ògo ni fún orúkọ yín.
Glory be unto your name.
Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa, ẹ dáríjì.
All sins, Lord, forgive us.
Ẹ̀yin la fẹ́ rí ní àṣálẹ́.
It is you that we want to see this evening.
Olúwa, ẹ fara yín hàn.
Lord, manifest yourself in tonight's ministration.
Inú iṣẹ́ ìránṣẹ́ tí àṣálẹ́ ẹ lànà àbáyọ fún wa.
Give us solution.
Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́.
Thank you, Lord Jesus.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ọ̀nà àbáyọ tí àṣálẹ́ yìí.
I welcome us to tonight's Solution Hour.
Lórúkọ Jésù, Olúwa ó lànà àbáyọ fún wa.
In Jesus' name, the Lord will give us solution.
Ẹ̀mí Olúwa ní pé ẹnìkan ń bẹ lábẹ́ òun mi.
The Spirit of the Lord said that there is somebody under my voice.
Ó ní ẹnìkan tó lóyún lẹ́gbẹ̀ẹ́.
You have somebody that is pregnant that's close to you.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ọjọ́ ìbímọ rẹ ti ń kọjá àkókò tó yẹ kó bí.
And the person has gone beyond the overdue date.
Ó ti ń kọjá àkókò tó yẹ kó bí.
The due date of that person has gone beyond the normal date.
Bẹ́ẹ̀ ni ó ti yẹ kó bímọ ṣùgbọ́n kò bí.
The person supposed to have given birth.
Ó dẹ̀ ti ń lé, ó ti ń lé ní oṣù tó yẹ kó bímọ.
And the person has gone beyond the expected day.
Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from my mouth.
Mo wí láti àṣálẹ́ yìí lọ.
I say it from this night.
Gbogbo agbára tí ó ń dènà ọmọ yẹn láti wáyé,
Every power that is delaying the child to come to this world,
kó gbiná sọnù láti àṣálẹ́ yìí.
that power shall be roasted right from this night.
Èyí ni mo wí lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
This is what I say in the name of the Lord God of hosts.
Ìwọ aláboyún, gbọ́rọ̀ Olúwa.
You, that pregnant woman, hear the word of the Lord.
Agbára láti bí ọmọ yẹn ní ìrọ̀rùn.
The power to give birth to that child with ease.
Ó yá, gba agbára náà lórúkọ Jésù.
Receive that power in Jesus' name.
Ìwọ ọmọ yìí, mo pa á láṣẹ lórúkọ Olúwa.
You, this child, I decree in the name of the Lord.
Bí ọwọ́ lẹ́nu yẹn, mo bá ọmọ yẹn sọ̀rọ̀.
Place your hand on that womb. I speak to that child.
Torí pé àkókò ìwáyé rẹ ti tó.
Because it is time for you to come to this world.
Ọ̀nà ńlá fún ọ lórúkọ Jésù.
There is way out for you in Jesus' name.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wàá pè mí láìpẹ́ pé Olúwa ti ṣe.
You will come in very soon. That the Lord has done it.
Ju ọwọ́ rẹ sí ọba àwọn ọba.
Wave your hands to the King of Kings.
Yàmálẹ̀ bro ṣekerúnú ní jù sí ọba. Ẹgbọ́n tí Olúwa fi rán mi sí ọ lálẹ́.
Listen to what God sent me to you tonight.
Kí ni Olúwa fi rán mi sí ọ ní wákàtí ọ̀nà àbáyọ tí àṣálẹ́?
What is it that God sent me to you in tonight's Solution Hour?
Ọ̀nà àbáyọ kúrò nínú ìgbèkùn àlá.
Solution from the bondage from dream.
Ọ̀nà àbáyọ kúrò nínú ìgbèkùn àlá.
Solution from the bondage from dream.
Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi wọ ìgbèkùn.
There are a lot of means that one can enter into bondage.
Ìkan lára ọ̀nà tí ènìyàn lè fi wọ ìgbèkùn ni láti ipasẹ̀ àlá.
One of the ways that man enter into the bondage is from dream.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìgbèkùn lónìí.
Most people are in bondage today.
Tán wà nínú ìgbèkùn àlá ni mò ń sọ.
Most people, they are in the bondage of dream today.
Mo ti sọ̀rọ̀ nípa àlá sẹ́yìn.
I've spoke about dream before.
Mo ti sọ̀rọ̀ nípa oúnjẹ ojú oorun sẹ́yìn.
And I've spoke about eating in the dream before.
Mo ti sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ ojú àlá.
I've spoke about having sexual intercourse in dream before.
Mo ti sọ àwọn program nípa àlá.
And I've done program about dreams.
Ìkan lára rẹ̀ la tún fẹ́ ṣiṣẹ́ lé lórí lálẹ́.
We want to work on one of it tonight.
Oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi wọnú ìgbèkùn.
There are a lot of means that one man can enter into bondage.
Bó o bá dẹ̀ wò ó dáadáa,
And if you examine it clearly, I can tell you that
mo lè sọ fún ọ pé 40 ní that's 40%. 40, what do we call percent in Yoruba? 40 ọ̀nà, that's 40%.
The 40% of the battle that man are into this in this life comes from the dream.
Ogun téèyàn wọ̀ láyé, àtọjú àlá ni. Àtọjú àlá ni.
It's from the dream.
Àtọjú àlá ni.
It's from the dream.
Mo lè fi dá ọ lójú pé oríṣi ọ̀pọ̀lọpọ̀ tí èèyàn máa là kọjá,
I can assure you that most things that people will pass through,
ìran rẹ̀ ti lè wáyé rí.
The vision might have come before.
Ó ṣeé ṣe kí a ti ní lálàá rí.
It is possible that we have it in our dream.
A ti rí àwọn tó gba ọfà látọjú àlá rí.
We've seen people that they are shoot arrow right from their dream.
A ti rí ẹni tó ké jáde látọjú àlá rí.
We've seen people that scream out from their dream.
Mo ti rí ẹni tó fún lóúnjẹ jẹ lójú àlá tó dẹ̀ gbabẹ̀ kú.
I've seen someone that they gave food in the dream and the person died.
Lẹ́yìn ọ̀pọ̀ ìgbà díẹ̀ tó ṣàìsàn.
After some times that the person was sick.
Mo ti rẹ́ni tó ti ba iṣẹ́ rẹ̀ jẹ́ láti pàṣẹ ìbálòpọ̀ látọjú àlá.
I have seen people that they've destroyed his work through the sexual intercourse in the dream.
Ohun tí mo sọ fún ọ ni pé ó ṣeé ṣe kéèyàn ó gbé ìṣòro láti inú àlá.
What I'm telling you is that it's possible for someone to have problem right from the dream.
Lálẹ́ yìí, ogunkógun tó wù kó wọnú ayé rẹ
Tonight, whatsoever battle that has entered into your life through your dream,
láti pàṣẹ àlá rẹ, ogun yẹn ṣẹ́ láti alẹ́ yìí lọ.
that battle is conquered from this night.
Mo lógun yẹn ṣẹ́ láti alẹ́ yìí lọ.
I said that battle is conquered from this night.
Alẹ́ yìí a fẹ́ yẹ nǹkan kan wò, a fẹ́ gbọ́n gbàdúrà láàrin àkókò kékeré.
Tonight, we want to examine some things and we want to pray for the limited time we have.
Nìkan lára àwọn inú ìgbèkùn téèyàn máa ń tojú àlá wò.
One of the bondage that one enter through dream.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń lálàá wípé àwọn ríra àwọn wọ aṣọ iléèwé ibi tí àwọn ti lọ iléèwé rí, àwọn wọ̀ sọ́rùn lójú àlá wọn.
Most people, they will say that they have a dream. They see themselves putting on the school uniform of their primary or secondary school.
Ọ̀pọ̀lọpọ̀ ló lóun lálàá pé òun dẹ̀ dédé bára oníléèwé tó ti lọ rí, bóyá iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni àbí iléèwé girama.
Most people, they will say that they have a dream and they met themselves in their school that they went before, maybe the primary school or secondary school.
Ó jẹ́ lè jẹ́ bóyá iléèwé ẹ̀kọ́ gíga.
It might even be in tertiary.
Èyí tí wọ́n ti lọ sẹ́yìn sẹ́yìn.
The one that they have attended in the past.
Ó ṣeéṣe kéèyàn lálàá pọ̀ ń bára rẹ̀ ní ilé tí wọ́n ti gbé sẹ́yìn rí.
It is possible for someone to say that he dream and meet himself in the former house that they've lived before.
Arábìnrin kan bá mi sọ̀rọ̀ láti ìlú Amẹ́ríkà láìpẹ́.
There was a woman that spoke with me from America of recent.
Is it America or Canada or London? One of the diaspora people.
Ìkan lára àwọn ènìyàn wa ní òkè òkun.
Rárá, kì í ṣe àwọn àmì wọn, ó kàn gbọ́ program Ó kàn gbọ́ lórí YouTube.
Okay, the person had the message. She had the message. She listened to the message on YouTube.
Ó wá rí pé Message tó ń gbọ́ yẹn,
She now said that the message that she listened to, she said that she need to speak to the man of God.
òun nílò láti bá ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀. Ó wá pè mí, ó ń sọ ìṣòro wọn fún mi.
She now called and she was telling Papa about her problem.
Pé òun bára ní irú ilé tí àwọn ti gbé rí.
She said she met herself in the former house.
Ó ní ilé yẹn ò dẹ̀ wá dá, kí ṣe ilé tó yẹ kéèyàn ó gbé.
And it's not a befitting house. It's not a house that one's supposed to be living.
Torí ìgbé ayé tó ń gbé nísìnyí, òun ò tiẹ̀ gbàdúrà kó o nírú rírí
Because the kind of lifestyle she's living now, she doesn't even pray or have it in mind to live the kind of the house again.
Ó ṣeé ṣe kéèyàn ó bára rẹ̀ nírú ìlú ibi tó ti gbé rí.
It is possible for someone to meet himself in the city or the town that he has once lived before.
Ọ̀pọ̀lọpọ̀ lálàlá pé àwọn ń kọ ìdánwò lójú àlá wọn.
Most people, they will have a dream that in their dream they are writing examinations.
Ṣùgbọ́n àwọn ò parí títí táwọn fi jí.
But they did not complete that exam before they wake up.
Ẹlòmíì tiẹ̀ nígbà tó ń kọ exam yẹn lọ,
Some will even say that during the process of writing that exams,
ó mọ tó gba pépà níwájú òun.
that they didn't know that thing that take their examination sheet from them.
Ẹlòmíì lè ní biro tó ń fi ń kọsẹ́ kò kọ́ mọ́, wọn wá biro kiri.
Some will say that the writing biro they are using is not writing again, that is looking for another biro.
Ó ṣeé ṣe bẹ́ẹ̀ kéèyàn ó lálàá wípé òun ríra níbi tó ń ti ṣiṣẹ́ ní ìgbà kan sẹ́yìn sẹ́yìn.
It is possible like that for someone to have dream that he see himself where in his former working place.
Ẹ níbi tó ń ti ṣiṣẹ́ ní ìgbà kan.
In his former working place.
Ó ṣeé ṣe sẹ́ẹ̀ kéèyàn ó lálàá pé òun wọ aṣọ bí àkísà, àwọn aṣọ tó ti gbó.
It is possible for someone to have a dream that is putting on rag cloth or tattered clothes.
Àbí aṣọ tó ń ti wọ̀ sẹ́yìn ní ìgbà kan sẹ́yìn ní àwọn ọdún sẹ́yìn.
Or the clothes that he has worn some times back or some years back.
Sórí gbogbo orú àwọn nǹkan tí mo kà kalẹ̀ bẹ́ẹ̀,
You see all those things that I've listed like this.
Ogun ní nínú ayé ẹ̀dá.
It is a battle in the life of man.
Gbogbo ẹni tó bá ní irú ìrírí àlá bẹ́ẹ̀,
Whosoever that have the experience of such dreams,
ogun ìfàsẹ́yìn ní ìrìn àjò wọn láṣeyọrí, ogun ẹtì ni.
it is the battle of retardation. They will never have progress or proceed in their journey.
Béèyàn bá nírú àlá bẹ́ẹ̀,
If someone is having such dream,
àṣeyọrí á nira fúnru wọn.
success will be difficult for such person.
Àti ṣàṣeyọrí á nira.
To be successful will be difficult.
Ẹ̀mí àti ogun ìpadà sẹ́yìn ni.
It is the spirit and battle of backwardness.
Má gbàgbé pé mo sọ̀rọ̀ ogun ìfàsẹ́yìn fún ọ láìpẹ́ yìí.
Don't forget that I discussed the battle of backwardness with us of recent.
Gbogbo ẹni tó bá ń lárú àlá bẹ́ẹ̀,
Whosoever that is having such dream,
ìrírí wọn tí wọn ò bá tètè múra sí àdúrà,
their experience, if they are not serious with prayer,
wọ́n á rí wípé àwọn ìrìn àjò wọn á dúró tàbí kó máa wọ́lẹ̀ tàbí kó padà sẹ́yìn.
they will see that their journey will stop or the journey went back or they are slowing.
Ọ̀pọ̀lọpọ̀ irú ìrírí bẹ́ẹ̀ ni kì í jẹ́ kéèyàn ní ìtẹ̀síwájú.
Most experience like this doesn't allow one to progress.
Kì í jẹ́ kéèyàn ó ní àṣeyọrí láyé.
It doesn't allow one to succeed in life.
Ká máa kọ exam ká máa parí tá a fi jí.
Writing examination without finishing before you wake up.
Olùfẹ́, ogun ni o.
Beloved, it is a battle.
Lótìtọ́ ọmọ Ọlọ́run ni ọ́.
Truly, you are a child of God.
Lótìtọ́ kí o ṣe ẹni tí ń mọ̀kùn nínú ẹ̀ṣẹ̀.
Truly, you are not dwelling in sin.
Ṣùgbọ́n àwọn àlá tó máa ń lá rèé.
But these are your dreams.
Ìdí nìyẹn tó bá fi pè ọ́
That is the reason why when they call you
fún interview tó ìfi tí wọ́n fi mú ọ.
for interview and they will not pick you again.
Ìdí nìyẹn tó yẹ pé tó bá ti gbéṣẹ́ fún wọn, máa ń padà gbaṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ tó ìparí ẹ̀.
That is the reason why that if they give you contract, they will later collect it from you without finishing it.
Ìdí nìyẹn tó jẹ́ wípé tó bá fi ohun rere lọ kì í padà bọ́ sí ọ lọ́wọ́.
That is the reason why that if they want to give you good things, you will not achieve that thing later.
Tó bá ní kó wá gbaṣẹ́ lọ́la,
If they call you for a contract tomorrow, if you have such kind dream, it is disappointment that will end it.
tó bá ti lárò àlá bẹ́ẹ̀, ìjákulẹ̀ ló máa ń bá. Ìwọ gán ti mọ̀ pé tó o bá ti ní àwọn àlá yìí, bó o bára rẹ nílé àwọn ẹ̀kọ́ tó ti parí rí.
Even you yourself knows it. That once you have this kind of dream, that you meet yourself in the school or institution that you went before, your former school.
Yeah, your former school. Ó ti mọ̀ pé ní tó ń lé lọ yẹn ò lè rí mú.
It has means that what you are pursuing, you will not get it.
Ara àwọn ogun kan látọjú àlá ni o.
These are the part of the battle from the dream.
Irú àwọn àlá báyìí ti mú yàn wọnú àwọn ìgbèkùn kan
This kind of dream have taken some people into bondage.
tó yẹ kéèyàn ó jáde kúrò nínú ẹ̀.
And that one needs to come out from it.
Ẹnìkan bẹ̀ ń gbọ́ mi lálẹ́.
There is somebody listening to me tonight.
Torí èyí ni ìrírí ẹ̀.
Because this is exactly your experience.
Ìdí ni tá a fi fi ọ̀nà àbáyọ ẹ rán mi sí ọ.
That is the reason why this solution is sent to you.
Torí pé Olúwa fẹ́ ṣẹ́ ogun ìláyé ẹ̀.
Because God wants to conquer this battle in your life.
Mo lólúwa fẹ́ ṣẹ́ ogun ìláyé ẹ̀.
The Lord wants to conquer this battle in your life.
Wo bí, olùfẹ́.
Look here, beloved.
Gbogbo ẹni tó bá ní ìrírí àwọn àlá yìí,
Whosoever that is having the experience of all this dream, to make it will be difficult.
àti rí mú á nira o. God bless you. Á nira díẹ̀.
It will be hard.
Gbogbo àwọn tó ń nírú àlá bẹ́ẹ̀,
Whosoever that is having such dreams,
àwọn ká má máa retí ohun rere.
they should not be expecting good things.
Torí Sátánì ó bàjẹ́ mọ́ ọ lọ́wọ́
Because Satan will destroy it in their hand if they are not well serious.
tí wọn ò bá múra. Ǹjẹ́ èyí lè ṣe okùnfà tó ń dènà iṣẹ́ rẹ bí?
Can this one be the cause that is affecting your job?
Ǹjẹ́ èyí lè ṣe okùnfà tí ò jẹ́ kó ti marry bí?
Can it be the cause for you that make you not to get married?
Ǹjẹ́ èyí lè ṣe okùnfà èyí tí ò ti jẹ́ kó bímọ bí?
Can this be the reason of your childlessness?
Ǹjẹ́ èyí lè ṣe okùnfà èyí tí wọ́n fi ń gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀?
Can this be the reason why they sack you?
Tó pé tó bá ti ṣiṣẹ́ kan, wọ́n tún padà lé ọ kúrò mọ́.
That whenever you go and do some kind of work, they will stop you from it.
Tá bá employ lé ni wọ́n á padà lé ọ.
If you are employed today, they will sack you tomorrow.
Wọ́n á tún ríṣẹ́ mìíì, wọ́n á tún lé ọ.
You will get another one, they will sack you.
Tó bá tún ti lárò àlá bẹ́ẹ̀, wọ́n á tún lé ọ.
If you have such dream, they will sack you.
Ó yẹ kó lè yé ọ pé ogun leléyìí já sí.
You ought to have the understanding that this is a battle.
Ogun leléyìí já sí.
That this is a battle.
Mo sọ ọ́ lórúkọ Olúwa.
I say in the name of the Lord.
Gbogbo ìgbèkùn ogun tí ayé ti ojú àlá mú ọ wọ̀.
In every bondage that the terrestrial have taken you to from your dream,
Gbogbo ìgbèkùn ìdápadà sẹ́yìn tí ayé tójú àlá mú ọ wọ̀.
every bondage of backwardness that terrestrial have taken you to through your dream,
Ìṣẹ̀dá rẹ jáde ń bẹ̀ lálẹ́ yìí lórúkọ Jésù.
your creation come out from it tonight in Jesus' name.
Bó o bá ti fi lè nírú àlá yìí,
If you have this kind of dream,
bó o bá ń retí àlùyọ,
if you are expecting breakthrough, that dream will swallow it up.
àlá yẹn á dẹ̀ gbé mì. Ará nínú Olúwa, èyí tó Olúwa fi rán mi sí ọ rèé o.
Brethren in the Lord, this is what God sent me to you.
Ìdí tó fi rí olóore rèé o.
That is the reason you did not see benefactor.
Ìdí tó fi rí olùrànlọ́wọ́ rèé o.
That is the reason you did not get an helper.
Ìdí nìyẹn tó owó tó ń retí yẹn fi tẹ̀ ọ́ lọ́wọ́.
That is the reason the money you're expecting, you didn't get it.
Ohun tó ń dènà ìgbéga rẹ lẹ́nu iṣẹ́ nìyẹn o.
This is what is hindering your promotion in your working place.
Ohun tí ò jẹ́ kó rí mú nìyẹn o.
That is the thing that doesn't make you to make it.
Ṣó wàá lè gbàdúrà lálẹ́ yìí?
Can you pray tonight?
Ṣó lè gbàdúrà lálẹ́ yìí?
Can you pray tonight?
Torí Olúwa fẹ́ fi òpin sí àlá burúkú.
Because the Lord wants to put an end to evil dream.
Tó o bá ti ń lá àlá yìí ní ìgbà dé ìgbà,
If you are having this kind of dream every time, you need to do something to it.
ó yẹ kó o lè ṣe nǹkan kan sí i. Gbọ́, o lè má ṣe gbogbo ìgbà ló ń lá.
Listen, it might not be every time that you have the dream, but once you have it,
Ṣùgbọ́n tó bá ti la, ó lè jẹ́ lẹ́ẹ̀kan láàrin ọdún bíi 2, 3, 4.
it might be once in 2 years or 3 years, Or whenever you are expecting something, Or you are expecting a good news, Or you are expecting something good, Or you want to do something, You have this kind of dream.
Tàbí tó o bá ti ń retí nǹkan kan. Tàbí ò ń retí ìròyìn ayọ̀ kan. Tàbí nǹkan kan ti fẹ́ bọ́ sí. Tàbí o fẹ́ ṣe nǹkan kan. Ló máa ń lárò àlá yìí. Ó yẹ kó o múra kó o gbàdúrà.
You need to be serious and pray.
Ó yẹ kó o gbàdúrà.
You need to pray.
Olúwa lè bá ogun yìí jẹ́.
God can destroy this battle.
Torí pé bó bá bàjẹ́,
Because if we did not destroy it, It will destroy man's life.
á ba ayé ènìyàn jẹ́. Ó lágbára láti kó bá ètò ìṣúwó náà.
It have power to affect one's financial life.
Ó lágbára láti kó bá ìgbéyàwó ènìyàn.
It has power to affect one's marriage.
Ó lágbára láti kó bá ohun gbogbo tó wà lọ́wọ́
It has power to affect everything in one's hand.
Mo dúró, mi ò dá dúró.
I stand, I did not stand alone.
Mo dúró lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun.
I stand in the name of the Lord God of hosts.
Láti alẹ́ yìí lọ, ayé rẹ jáde kó nínú ìgbèkùn àlá náà.
From this night, Your life come out from the bondage of that dream.
Ohun tó o nílò náà ni kó o ní Jésù láyé rẹ.
What you need is to have Jesus in your life.
Ìwé Matthew orí 13 ẹsẹ̀ 25.
The book of Matthew, Matthew chapter 13, Verse 25.
Kí ni Bíbélì wí?
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, Ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ.
Nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá. Ó fún èpò sínú àlìkámà. Ìkan lára àwọn àlìkámà lélẹ́yìí.
This is one of the wheat.
Ìkan lára àwọn èpò ní.
This is one of the tares.
Ìkan lára àwọn èpò ní.
This is one of the tares.
Ìkan lára àwọn èpò ní.
This is one of the tares That the enemy used to fight one.
Tí ọ̀tá máa fi ń jani lógun. Tí Sàtánì máa fi ń jani lógun.
That Satan used to fight one.
Ìkan lára àwọn èpò ní o.
This is one of the tares.
Wá gbọ́ láti ìsìn lọ.
Now listen from this moment.
Olúwa fẹ́ ṣẹ́ ogun yìí fún ọ.
The Lord wants to conquer this battle for you.
Ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 17 sí ìkejì ìkọkàndínlógún.
The book of Psalm, Psalm 34, From verse 17 to 19.
Kí ni Bíbélì wí?
Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́, ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
Àwọn olódodo ń ké. Olúwa gbọ́. Ó yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
Olúwa ń bẹ létí ọ̀dọ̀ àwọn tí ń ṣe oníròbìnújẹ́ ọkàn.
Olúwa ń bẹ lọ́dọ̀ àwọn tó ń ṣe oníròbìnú.
Ó sì gba irú àwọn tí ń ṣe oníròrà ọkàn là.
Ó wá gba àwọn oníròrò ọkàn là.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo.
Ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo.
Ìkan lára àwọn ìpọ́njú olódodo lélẹ́yìí.
This is one of the afflictions of the righteous.
Ṣùgbọ́n Olúwa máa gbà ọ́ lálẹ́ yìí.
But the Lord will deliver you tonight.
Olúwa máa gbà ọ́ lálẹ́ yìí.
The Lord will deliver you tonight.
O nílò láti ké.
You need to shout And you need to pray.
O nílò láti gbàdúrà. Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise to your feet.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise to your feet.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once And shout.
Wàá pariwo. Nínú ìgbèkùn àlá tí mo wà.
In the bondage of the dream that I am.
Ìṣẹ̀dá mi jáde.
My creation, come out.
Ó yá àdúrà.
Jésù ẹ̀mí mímọ́ o.
Aha.
Bondage of the dream that I am.
Ìṣẹ̀dá
Ìwọ ìṣẹ̀dá mi o.
Come out.
Jáde.
Come out. Come out.
Yes, Lord.
In the bondage of the dream that I am.
Kapale baragados.
My creation, come out tonight.
Yẹ̀lí barunu.
Come out tonight. In the name of Jesus. Come out. Come out. Come out. Come out. Come out.
Jáde, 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 jáde.
Jésù Olúwa wa.
Amen.
Wà ní nínú ìgbèkùn èrò ẹ̀yìn tí a mú mi wọ̀.
You will say that in the bondage of backwardness that I am in, From my dream, I come out tonight.
Látojú àlá mi. Mo jáde lálẹ́ yìí. Nínú ìgbèkùn àlá.
In the bondage of dream,
Èrò ẹ̀yìn tí a mú mi wọ̀.
of the backwardness that have been taken into, I am out.
Mo jáde. Nínú ìgbèkùn èrò ẹ̀yìn.
In the bondage of backwardness that have been taken into from my dream, I'm out.
Tá a mú mi wọ̀ látojú àlá. Mo jáde o. Ó yá àdúrà.
In the name of Holy Spirit of God,
Aha.
Nínú
in the bondage of backwardness that have been taken into from my dream, I'm out tonight.
Akapale
I come out from it tonight. I come out from it tonight. In the bondage of the backwardness that have been taken to me through my dream, I come out from it tonight. I come out from it tonight. In the name of Jesus. I come out from it tonight. Mo jáde nínú ìgbèkùn èrò ẹ̀yìn. Èyí tó mú mi wọ̀ láti inú àlá, mo jáde lórúkọ Jésù.
Wàá pariwo gbogbo àlá tó ń fa ìjákulẹ̀ nínú ayé mi.
You will shout that every dream that is causing disappointment in my life,
Gbogbo àlá tó ń fa ìjákulẹ̀ nínú ètò ayé mi.
Every dream that is causing disappointment in the journey of my life, Lose your power over me tonight.
Ẹ sọ agbára nù lórí mi lálẹ́. Ẹ sọ agbára nù lórí mi lálẹ́.
Lose your power over me tonight.
Ó yá àdúrà.
In the name of Jesus. Holy Spirit.
Yàpá ìwòlè
Bondage that is causing disappointment in the journeys of my life. Lose your hold over me tonight. Lose your power over me tonight. Lose your power over me tonight. Lose your power over me tonight. The bondage that is causing backwardness in my life. The bondage that is causing disappointment in my life. Lose your power tonight.
Jésù Olúwa wa.
Amen.
Gbogbo àlá ibi
All evil dreams that is hindering my joyous,
tó ń dí ire ayọ̀ mi lọ́wọ́. Fa ìdíwọ́ ìdènà lójú ọ̀nà mi.
that is causing hindrances and delay on my way.
Ẹ̀jẹ̀ Jésù sọ́dà láìlágbára.
Blood of Jesus. Render them powerless.
Ó yá àdúrà.
In the name of
Aha. Gbogbo àlá ibi tó ń sọ ire ayọ̀ mi.
Every evil dream that is delaying my goodness, that is hindering my joy,
Tó ń dí ire ayọ̀ mi lọ́wọ́. Tó ń mú kí ire ayọ̀ mi ó falẹ̀.
Render them powerless. Blood of Jesus, render them powerless.
Dá ire ayé mi dúró.
Blood of Jesus, render them powerless.
Ẹ̀jẹ̀ Jésù sọ́dà láìlágbára.
Blood of Jesus, render them powerless. Every evil dream that is hindering my success, hindering my goodness, that is hindering my joy.
Jésù Olúwa wa.
Blood of Jesus, render them powerless.
Mo wí láti àṣálẹ̀ lọ.
I say from this night,
Gbogbo ẹ̀mí èrò ẹ̀yìn.
every spirit of backwardness,
Mo ní kó jáde láyé rẹ.
come out from your life.
Ta ló ń sàmì láyé?
We saying amen this night.
Yamaleka ayewoliska polida. Rolling drama hinda fahilida. Rostalonin drama hinda sainda minda okusondolia. Mo pa fún ẹnìkan tó rí àmì ńlá sí.
Decree as a prophet of God for someone that can say better amen.
Gbogbo àlá ibi tó ń fa ogun sínú ayé rẹ.
All the evil dream that is causing trouble into your life, that is causing stagnation into your life,
Tó ń fa ìdádúró sínú ayé rẹ. Kó sọ agbára nù lórí rẹ láti alẹ́ lọ.
they lose their power over you from this night.
Láti alẹ́ lọ.
As from this night,
Gbogbo àlá tí Sàtánì fi ń jayé rẹ lógun sẹ́.
every dream that Satan is using to wage your life battle, the Lord give you victories over them.
Olúwa fún ọ ní ìṣẹ́gun lórí wọn. Gbogbo inú ibi tó ti máa ń bára ẹ lójú àlá.
Everywhere that you used to meet yourself in dream, the Lord bring you out from that place.
Olúwa mú ọ jáde kúrò nínú rẹ̀. Kó di aṣẹ́gun.
You be a victorious.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen.
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ọ pé àdúrà rẹ ti gbà.
The Spirit of the Lord said I should tell you that your prayer has been answered.
Mo ní àdúrà rẹ ti gbà.
Your prayer has been answered.
Ó ti lá àlá yẹn rí, ó ti pẹ́.
You've had that dream that has been long.
Láti ìgbà tó ti lá nìkan ò ti ṣe déédéé mọ́.
But ever since you have that dream, things are not going well again.
Ẹ̀mí Olúwa ní kí ọ kú oríire.
The Spirit of the Lord said I should congratulate you.
Tó bá tún di òru,
At when it is night, pray that prayer again.
tún àdúrà yẹn gbà. Tó bá tún di òru ọ̀la, tún àdúrà yẹn gbà.
And tomorrow night, pray that prayer again.
Tó bá tún di òru ọ̀túnla,
And the next 2 days, pray the prayer again.
tún àdúrà yẹn gbà. Kó wá pè mí.
Now call.
Mo gbàdúrà.
I pray
Gbogbo ẹ̀yin tí ayé ń jà lógun látojú àlá yín.
for every one of you that people are waging war against through your dream from this night.
Láti alẹ́ yìí lọ. Mo wí lórúkọ Olúwa.
I say in the name of the Lord.
Olúwa fún yín ní ìṣẹ́gun.
The Lord gives you victory.
Gbogbo agbára tó sojú àlá dojú ogun fún ọ.
Every power that has turned your dream to your place of battle for you, that power is roasted from this night.
Agbára yẹn laná láti alẹ́ yìí lọ. Olúwa gbà ọ́ nínú ìpọ́njú yìí.
The Lord deliver you from this affliction and He gives you victory.
Ó dẹ̀ fún ọ ní ìṣẹ́gun. Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Omi handkerchief àti òróró rẹ.
The water, oil, and your handkerchief.
Kó gbàgbára.
They all receive power.
Kó gbàgbára.
They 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 receive power.
Ẹ̀jẹ̀ Jésù kó darapọ̀ mọ́.
Blood of Jesus mingle with them.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Láti inú omi òróró àti handkerchief yìí.
Through your water, oil, and handkerchief, there shall be signs and wonders, and testimony will show forth through them.
Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀. Ẹ̀rí kó tinú ẹ̀ jáde. Ògo ní fọlọ́run lókè.
Glory be to the Lord in the highest.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Mú ọrẹ rẹ jáde.
Bring out your offering.
Mo gbàdúrà.
I pray to all souls that are dropping their offering and those that are dropping their seed.
Tí gbogbo ọkàn tó ń san ọrẹ tó dẹ̀ ń furugbìn. Ẹ ò ní máa ní.
You will not know lack.
Ẹ ò ní jẹ̀kọ̀rọ̀.
You will not eat bitterness.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth.
Gbogbo eré ayọ̀ yín tí ayé ń dí lọ́wọ́.
All your goodness that terrestrial are entering, that the devil are entering, that darkness are entering.
Tí òkùnkùn ń dí lọ́wọ́. Tí èṣù ń dí lọ́wọ́. Lónìí ni mo wí.
Tonight I say,
Olúwa mú ọwọ́ èṣù kúrò lójú ọ̀nà rẹ.
the Lord remove the hand of devil from your way.
Eré ayọ̀ yẹn kó tẹ̀ ọ́ lọ́wọ́.
You will achieve that goodness.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Ìwọ ń lọ fún interview.
You are going for an interview.
Ẹnìkan bẹ́ lábẹ́ òun mi.
There is somebody under my voice.
Ó ń lọ fún interview.
You are going for an interview.
By the virtue of the way they are planning it,
Nípa bí wọ́n ṣe ń gbìmọ̀ rẹ̀,
they don't want it to be successful.
wọn ò fẹ́ kó yọrí sí rere.
But because you are under my voice tonight, and grace and favor of God have found you,
Ṣùgbọ́n nítorí pé ó wà ní abẹ́ omi ní àṣálẹ̀, oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run sì wá orí.
that interview shall Shall be successful.
Interview yẹn yóò yọrí sí rere.
And it will favor you.
Yóò sì pé ọ.
And so shall he be.
Bẹ́ẹ̀ dẹ̀ ni yóò rí.
You will come with testimony.
Wàá wá pẹ̀lú ẹ̀rí.
Thank you, Father.
Thank you, Jesus.
The grace of the Lord Jesus Christ.
Amen.
The love of God.
Amen.
And the sweet fellowship of the Holy Spirit.
Amen.
Be with us now forevermore.
Amen. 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 In Jesus' name.
You can call me between 10 to 2 tomorrow.
Ẹ lè pè láàrin aago 10 sí aago 2 ọ̀sán ní ọ̀la.
If you have the grace to call tonight, you can call.
Tẹ bá dẹ̀ ní oore ọ̀fẹ́ láti pè ní àṣálẹ́, ẹ lè pè.
And God will bless you.
Ọlọ́run á dẹ̀ bùkún fún yín.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Shout three powerful hallelujah. One to go.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Praise ye the Lord. My name is Prophet Segun Adeniran from Altar of Prayer Miracle Ministry, Ijagbo of Kwara State. I believe you have been blessed with our programs of Solution Hour. You might want the prophet to pray with you. You can connect with the number shown on the screen. Likewise, on our social media platform. The Lord will bless you. And if you have not given your life to Christ, this is the best time you can do that. The second coming of our Lord Jesus Christ is very near. We are expecting you to connect with us by this time next week. I pray for everyone listening to me that God of solution will give you solution. In every area you are seeing the difficulties, God of solution will arise for you and will give you way out in Jesus' name. God bless you. Amen.